Mo ti share sí platforms wa. Ẹ̀yin tẹ́ ẹ bá wà nínú Koikimedia platform tá a ti máa ń ṣe information portal, ẹ jẹ́ ká mọ̀ so that ká lè send the link sí yín kẹ́yìn náà lè darapọ̀ mọ́ platform yẹn. So ó ṣeé ṣe kẹ́lòmíì ti rí interface sọ̀rọ̀ lé lórí, but èmi ṣe ń rí ni. Bàbá dẹ̀ ṣe rí àwọn kankan, a máa sọ síta. Lákọ̀ọ́kọ́, wọ́n ní Fúlàní tó pa èèyàn kan ní state wo lọ́tẹ̀ ti pa ẹni yẹn? Mo ń bọ̀. Ní Àkókó lálẹ́ àná, mo lè fi òkú yẹn wọ̀nyí, bọ̀ má kọ̀ ṣó yín pé òun lélẹ̀ tẹ́ bá lọ sórí. Mo ń bọ̀ o. Ṣòro wẹ̀ little bit gruesome. Ṣe rí ẹni tó sùn kalẹ̀ yìí? Ẹlòmíì lè ní ṣèbéyàn kan lọ́pa ẹni tó pa yẹn náà. Wọ́n pè ní Mr. Sunday Ayeni, was brutally murdered ọ̀páyẹ by a Fulani herdsman ní Uba Ikamu, Ọ̀ká Àkókó, and I believe that is Ondo State, if I'm right. Ondo State níbẹ̀ yẹn, àbí? Okay. Now, gbogbo ìgbà là ń sọ pé there is a lot of insecurity ní orílẹ̀ wa, but many people always say, ṣó matter? Ṣèbá àwọn tó ń pa inú village ló wà, wọ́n sí nínú city. But àwọn tó ń pa nínú village yẹn náà, èèyàn ni wọ́n náà. So ó ṣe wá jẹ́ pé we are not considerate people. Mailafia dẹ̀ ti sọ fún wa, the late Mailafia, Obadiah Mailafia, tẹ́ bá rántí nǹkan tó sọ, kí n tó wá wọnú ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo kàn fẹ́ lọ wo bóyá kákọ̀ gbọ́ nǹkan tí Mailafia sọ kó tó di pé wọ́n pa á. Ẹ má bínú, à lè máa dárúkọ torí àsìkò. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Mailafia sọ. Ń bọ̀.
Make some revelations because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders who repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south, they're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, we want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram.
You said northern governors, past or present, Dr. Obadiah?
No, current. Current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they're not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from one of the Middle East countries in private jet full of ammunition and dollars.
Did they tell you, Dr. Obadiah, why they would want to cause civil war in 2022?
Yes, so that they can continue in power.
All right. I'm sure a lot of you remember that video. And even though that was 2 years ago, but I can tell you that as at yesterday in Yoruba land, this man was murdered. Remember, ẹ lè má rí dáadáa. Arákùnrin tí a fojú ẹ̀wọ̀n yìí, ẹ́ Ní Àkókó ni wọ́n pa. So they are still dealing with us in the rural area, but wọ́n máa deal pẹ̀lú gbogbo wa nínú city, àwa tá à ń pera wa ní city boy. But ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn anyway. This article, bí mo ṣe miss it, I don't know. Ìjẹta, 2 days ago, it was on Vanguard. That is the headline. Màá kà fún yín nísìn. We don't want to lose our identity and dignity. We don't want to lose our identity and dignity. Northern Yoruba Obas tells Ooni of Ife. How I missed this, I didn't know. But kò ń ṣe gbogbo nǹkan náà nìyẹn máa rí. But tá a bá ti rí, a gbọ́dọ̀ tètè treat it. We don't want to lose our identity and our dignity. Northern Yoruba Obas tells Ooni of Ife, Ojaja the Second. Mo kí bàbá. Yoruba traditional rulers with their domains in the northern part of the country, bíá nílẹ̀ Ìgbò, nílẹ̀ Haúsá àti gbogbo ibi ẹ̀ka tó wà, have pleaded with Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, not to abandon them. The monarchs, majorly from Kwara and Kogi State in the north central regions, during the courtesy visit to the Ooni of Ife in Ile-Ife, said they needed all the necessary assistance from the kingsmen to retain a link with their ancestral roots. A statement has now been issued by the Ooni of Ife spokesperson, Moses Olafare, stated that the monarchs were led to the Ile Oodua Palace by the Obaro of Kaba, Obadele Owoniyi. Ọba Owoniyi, in his remark, said, Ẹ má bínú. Oh, you gonna get your bag? Okay. All right. A máa ní láti lọ. Àwa padà wá. Ẹ màá tún padà wá láti wá complete program yẹn. Ẹ má bínú sí mi. I gotta go now. Màá padà wá. All right.